Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Fine bobo. Ah, ah. Ó tún wá dárùn mọ̀ sí irun ìjẹ́ ọ̀gá. What's your name? Kí ló kọ rẹ tán wò pàpà? What's your name?
Jerry.
Jerry, Jerry Koko. Yeah, Jerry Koko. Don't worry, manager will see you. Jerry Koko. Yeah, Jerry Koko. Manager bọ̀ wá. Ó wá sẹ́wà ní Jerry Koko.
Jerry Koko.
Sorry, Jerry, Jerry.
Jerry. Jerry Koko. Don't, she will just put in trouble. Ilé máa kó bá ẹni. Come to the bar. I want to bar.
Come to the bar. To the bar.
Ṣe bí báyìí wá. Ah, òtútù fẹ́ máa mú yàn. Jọ kí n tó fẹ́ bá ṣe fẹ́ bá ṣe àbọ̀ fún mi. Kí ló máa ń ṣe náà? Ọmọ tó lọ kó fẹ́ gba ṣẹ́dá. Bó ṣe ń rìn, ṣé o bàbá ẹ̀ ló kọ́ báyìí?
Yes, sir.
Bàbá ẹ̀ ló kọ́ báyìí.
No, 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 no.
Kí ṣe jókòó, jókòó. Jókòó. Tẹ̀lẹ́. Kí lórúkọ ẹ?
Your name, name.
Ṣé o fẹ́ kí n lé ẹ bọ́ta? Kí lórúkọ ẹ jọ?
My name is Jerry.
Your name is
My name is Jerry, sir.
My name is Jerry. Yes, sir. My name is Jerry.
Jerry, sir. Yes, sir.
Jerry, sir. Yes, sir.
No, not Jerry, sir. Just Jerry.
Just Jerry. Ṣé o mọ̀ pé ọpọlọ mi ò lọ́pọlọ?
No.
Ẹ mo lọ́pọlọ.
No.
Mo lọ́pọlọ.
I'm sorry, sir. You don't have ọpọlọ. I'm sorry.
Eh?
No, sir. I'm sorry. You don't have ọpọlọ, sir. I'm sorry, sir.
Lẹ́pa, ibo ló ti rí lè?
Ojú ẹlẹ́dàá yìí tó mi ò mọ̀. Ó kàn rí kiri ibi alárè kan bá níyà kásá ni rẹ̀ kó wọlé o, kó sọ pé ọ̀gá o, mo fẹ́ ṣiṣẹ́ o.
Mo fẹ́ ṣiṣẹ́ ló ti sọ fún uniform tó máa wọ̀.
Ọ̀gá rẹ̀ wọ́n lọ sí choir rehearsal ni o.
Ló ti wọ uniform wa.
Rárá o. Ewu iṣẹ́ mo sọ fún ọ.
Báwo ló ṣe dé nígbà?
Orin wà.
Ọmọ olúwo ni ẹ? Olúwo ni ẹ, ọmọ olúwo ni ẹ?
When you come.
Ọmọ olúwo ni ẹ? Kí ló ń ṣe gan-an? Ṣó fẹ́ ṣiṣẹ́ rẹ̀ ṣá?
No.
Ó kí ló ń ṣe rẹ̀ ṣá? Ọmọ olúwo. Mo máa yọ bàtà tì.
I don't eat draw soup, sir.
Ṣó fẹ́ ṣiṣẹ́ nígbà?
No.
Ẹ ṣó máa lọ lé yìí?
Yes, yes.
Ṣó gbọ́ Yorùbá? Ṣó gbọ́ Yorùbá kankan?
Yorùbá, Yorùbá.
Ẹ.
I understand just a little.
Just a little.
Yes, sir.
Kí ni ṣáyó?
That ṣáyó you drink, sir. When you drink to stupor.
Kí ni stupor? Stupid. Kí ló ń ṣe ilé ẹbí àgbọ̀yìnbó bíbá yìí? Bíbá yìí àwọn ọmọ àwọn pàṣọ gbogbo ló máa ń wá bá a ṣe bíbá yìí. Àgbọ̀yìnbó bíbá yìí o. O mọ ṣáyó. Kí ni gbaná?
To elevate, sir.
Elevate, elevate. Mo ní kò elevate.
Dákun dìde.
Stand up. Yeah, go to your house. Delete. Bó ṣe ń ṣe ilé ìwé òkè ẹ̀jẹ̀ kankan bó ṣe rí. Bó ṣe ń ṣe, ó rò pé fine boy ni.
Hello, handsome.
Good afternoon.
Good afternoon. How you doing? You're so cute. Oh, fine. Oh, do you work here?
No, I don't.
Wow. I would love you to things very special.
What do you want?
I would have wanted you to.
I'm sorry, I would have loved to, but I don't work here.
Come on, go and talk to your customer. Lọ bá mi tọ́jú ọmọ náà. Please talk to him. Go and bring the catfish.
Excuse me, please. Handsome. Mo need yàrá síbí.
Fún wọn, give them executive suite.
Just follow me. You said you want a room?